Ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o, ẹjọ́ ní fa ọbọ̀ fa o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ́ fi ìbàlújẹ́.
Ẹjọ́ ní fa ọbọ̀ fa, ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o, ẹjọ́ ní fa ọbọ̀ fa o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
Ẹ̀sìn la ó ṣe, a ò ní ṣẹ̀sìn. Ká ṣẹ̀sìn ká má bàa ṣẹ̀sìn ló mú ìmísí ètò kan tí a pè ní Níbo la Bẹ́sìndé wáyé lórí ìkànnì amóhùnmáwòrán ti Kingsman Media TV, your best online television, lórí YouTube, níbi tí Ọlọ́run ti ń lo ògúnnágbòǹgbò agbóhùnsáfẹ́fẹ́ ní Akínṣọlá Nurudeen Adékúnlé Mátàgbàmọ́lẹ̀ one fún àtúnṣe kùdìẹ̀kudiẹ kó wá wa tá a dàpọ̀ mẹ́sìn. Tá a lọ̀rẹ́ Ọlọ́run, tá a lọ̀tá Ọlọ́run, tá a ní olùgbèjà Ọlọ́run? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dorí ètò Níbo la Bẹ́sìndé lórí Kingston Media TV, your best online television, lórí YouTube. Ẹ máa subscribe, kẹ́ máa like ẹ, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ.
Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lọ́kùnrin àti lóbìnrin. Bákan náà ni mò ń kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn àbáláyé, gbogbo tí ń jẹ́sìn pátápátá. Mo kí gbogbo wa o. Ẹ kú àmójúbà wa. Ẹyẹ méjì kì í jáṣà. Akínṣọlá Nurudeen Adékúnlé yín tí gbogbo yín mọ̀ sí Mátàgbàmọ́lẹ̀ one, Mr Fẹ́lẹ́tọ̀ lẹ́tọ̀ọ́ ẹ̀ náà ni o, lórí ètò kan tí gbogbo yín ti mọ̀ bí ẹni mowó, tá a pè ní Níbo la Bẹ́sìndé. Níbo la Bẹ́sìndé ẹlẹ́ẹ̀kọkànlá arú rẹ̀ ní ìkànnì ti Kingston Media TV, your best online television, lórí YouTube. Òun náà ni èyí tí ẹ tún máa wò lákòókò tí a wà yìí. Níbo ni ibi tí a wà yìí? Orílẹ̀-èdè wo ni ètò Níbo la Bẹ́sìndé ló tún gbé wa dé? A wà ní orílẹ̀-èdè olómìnira ti Benin Republic, ní mọ́ṣáláṣí kan tí wọ́n ń pè ní Àtẹ́wọ́lára ní Ànáfẹ́. Níbẹ̀ ni a wà pẹ̀lú Chief Imam tí wọ́n jẹ́ ìmáàmù àgbà ní mọ́ṣáláṣí ti Àtẹ́wọ́lára ní Ànáfẹ́, nítòsí Àgàtà. Ibẹ̀ níbi tí a wà yìí. Bàbá wa, ẹ bá mi sálámọ̀ sí gbogbo ojú tó wò yìí lágbàáyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá dákọ̀ yín.
Mo kí ẹbá kí wọn náà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń wà ní dédé àsìkò yìí, kí Ọlọ́run bá tó láàánú tó lágbára jùlọ kó bá wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan yín. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa aláàánú Ọlọ́run. Àsìkí ọ̀bá olóòtú tí wọ́n bẹ ní ẹ̀gbẹ́ wa, Ọlọ́run bá dó tì wọ́n, aláàánú Ọlọ́run. Wíyí tí wọ́n ṣe, Ọlọ́run bá mi tó lérè, aláàánú Ọlọ́run. Iléeṣẹ́ náà ní jóná, Ọlọ́run ní fi gbèsè tí la hawla wala quwwata illa billah. Náà èmi ni tí ẹ̀ ń gbọ́hùn mi lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni orúkọ mi a máa jẹ́ Imam Muhammad Taofik Yusuf Ìṣọ̀lá.
Chief Imam.
Chief Imam mọ́sálásí Àtẹwọ́lára ní àdúgbò Ànábì.
Lórílẹ̀-èdè wo la?
Lórílẹ̀-èdè Benin.
Benin Republic. Porto Novo la wà, ní ìlú Àjàṣẹ́ ní Porto Novo tó jẹ́ olúùlú orílẹ̀-èdè Benin Republic. Tọ́ gẹ́gẹ́ bí àti mọ̀ ṣe gbogbo yín náà lẹ́mọ̀. Ẹ jẹ́ kí n lọ sí òkè lọ́hùn, kí n dé káwa kan lu ètò yẹn gangan ní ràbájì kan. Ẹ̀rọ rẹ̀ lókè lọ́hùn.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bá a bá jòǹgbé ká má jòǹgbé. Àdíá fún Nurudeen Akínṣọlá Mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíníníyèpè ní sàkíyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́? Ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ ti wá jáde sórí igbá o lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467649, 51 tàbí 07069142741. Ẹ̀jẹ̀ afẹ́lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.
Ẹ káàbọ̀ padà. Níbo là ń lọ lórí ètò Níbo la Bẹ́sìndé wa ti àkókò yìí? Ó gbẹnu tán o. Mùsùlùmí ni wá lóòótọ́, gbogbo wa la jẹ́ ọmọ mùsùlùmí. Ó gbà pé mùsùlùmí lòun. Ẹlòmíì ń jẹ́ Sárátà, Ṣàdíà ni wọ́n sọ ẹlòmíì, Ṣẹ̀rífátù, Àlímọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé mùsùlùmí ni wọ́n ti bí. Àmọ́ ogunlọ́gọ̀ ní sọ pé òun gbà fún Islam. Ọmọ mọ́mù lẹ́lòmíì, ọmọ àfáà lẹ́lòmíì, ẹlòmíì bàbá rẹ̀ ọ̀fà nǹkan kan, ó sàjẹ́ mùsùlùmí náà ni àti ìyá tó bí. Alágbà fún Ọlọ́run, a sì gbà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A ní Àlùkùránì ní àtẹ̀lé tiwa. Àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ nínú Àlùkùránì tí ogunlọ́gọ̀ mùsùlùmí tí wọ́n gbá sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n tẹ̀lé. Àìmọ́ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ń bo ní ọ̀wà já sí o. Ìta mú wá níbi ètò Níbo la Bẹ́sìndé ẹlẹ́ẹ̀kọkànlá arú rẹ̀ tí bàbá wa Chief Mọ̀mọ́ sọ̀rọ̀ lé lórí, òun náà ní lórí àwọn obìnrin wa. Ogunlọ́gọ̀ wọn ni ò gbà kí ọkọ wọn kó fẹ́yàwó lé wọn tàbí kí wọ́n bá nílé. Ọ̀pọ̀ tarabẹ̀ wọ́n nasẹ̀ síta, wọ́n fàdánwò kan ọkọ. 100 ọkùnrin bá ń dààmú léni, tẹ́ ẹ bá túdìí ẹ wò, 70 nínú wọn tí ó bá jẹ́ 90, ipasẹ̀ obìnrin nìyà tí ń jẹ ogunlọ́gọ̀ ọkùnrin. Látàrí kíni? Kọkọ mi ọmọ fẹ́ mi, kọkọ mi ọmọ fẹ́ mi, èyí ni wọ́n ń bá kiri. Bẹ́ẹ̀ ó sì ń bẹ nínú àkọọ́lẹ̀ nínú Àlùkùránì pé tọkùnrin bá jẹ tó bá yó tó bá ṣẹ́kù, ó tún lè fẹ́ ìyàwó kan gẹ́gẹ́ bí wáàsí tí wọ́n ṣe fún wa. Níbo la wá ń lọ o? Síbi tá a bẹ́sìn lérè yìí, kò sọ́mọ mùsùlùmí lóbìnrin kan tí ó gbọ́ pọ́kọ òun fẹ́ fẹ́ ìyàwó mi tí ò ní fẹ́ fi àdánwò kan irú ọmọkùnrin bẹ́ẹ̀. Àwọn ni wọ́n sì ń sáré afẹ́ jèrè ọmọ. Bàbá, ọ̀rọ̀ délẹ̀ o. Nítorí pé àfáà tí ó bá gbójúgbóyà gbódòdó dání, wọn ò lè bá wa dá sétò yìí. Ẹ bá wa sọ bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀, ẹ bá wa sọ bá nàbì ṣe gbé kalẹ̀. Níbo ni irú àwọn obìnrin yóò gúnlẹ̀ sí? Èrè mẹ́ta kan sì ń bẹ tẹ́yìn bàbá wa fi kọ́ wa pé ó ti wà fáwọn obìnrin. Kí ló lè mú kí àwọn obìnrin kí èrè mẹ́tẹ̀ẹ̀ta kó fò wọ́n lù? Bàbá, ọ̀rọ̀ rèé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا حبيبنا وقائدنا ومرشدنا محمدا عبد الله ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه وأنصاره أجمعين. Adá ọpẹ́ fún Ọlọ́run Allah.
Alhamdulillah.
Akí Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣẹ̀mí wa kò di àkókò yìí náà ní wa fún ní ọpẹ́. Ọlọ́run má ṣe ìgbọ́pẹ́ wa sáyẹ̀ ọpẹ́ fún wa.
Àmín.
Ọlá àánú Ọlọ́run, ọlá àjẹkọ̀ oṣù Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run gbogbo ìtẹ́ wí náà ní ń bẹ nínú Al-Qur'an. Bí abẹ́sìndé náà ni n táwọn wò yìí o. Nínú tí ń bẹ nínú Al-Qur'an, obìnrin tí ó jèrè ọmọ, tí ó sì jèrè ààrẹ, tí ó sì rí àlùjánnà Ọlọ́run wọ̀, ó ń láti ṣe pọ́bọ́ nínú ọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ̀, ó ń láti tẹ̀lé òfin Ọlọ́run, ó ń láti tẹ̀lé òfin Ànábì wa Muhammad. Tí obìnrin bá gbà fún Ọlọ́run lára ọkọ, ìgbésí ayé ẹ̀ rọrùn, yóò sì jèrè ọmọ ẹ̀. Gbogbo àwọn ìyá wa àná, wọ́n gbà fọ́lọ́run lára ọkọ wọn. Bọ́kọ wọn ń wírú, wọ́n ti gbọ́ ohun tó wí. Bó pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n ti dáhùn lẹ́ẹ̀mejì pé baálé mi, kí lẹ̀ ń fẹ́? Ìtẹríba àti ìbọ̀wọ̀ àti ìtìjú tí ò sí mọ́, ó jẹ́ kí àwọn obìnrin wa ti sìn kí wọ́n ya bí wọ́n ti ń yà, kọ́lọ́run bá wa fi wọ́n mọ̀nà padà. Ọlá àánú Ọlọ́run. Inú ètò Ọlọ́run, kí ọkùnrin fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, kò sí ohun tó burú ní díẹ̀. Ètò tọlọ́run. Tọ́ obìnrin kan bá sì ti wá gbà fọ́lọ́run lára ọkọ ẹ̀ pé bísímìlà, àṣẹ tọlọ́run ni kó o múṣẹ, sáà máa tọ́jú mi. Ọkùnrin náà bá sì ń ṣe déédéé, ó di dandan kóbìnrin náà kó jèrè ọmọ.
Yóò jèrè ara ẹ̀, yóò látúbọ̀tán rẹ̀, yóò sì rálùjánnà wọ̀ ní ìrọ̀rùn. Kọ́lọ́n kó ṣe àwọn ìyá wa tì sí náà, kó ṣe wọ́n bẹ́ẹ̀. Ọlá àánú Ọlọ́run, ọlá àjẹkọ̀ oṣù Ọlọ́run. Bí ní ti bó ti lọ́gba nínú ayé Al-Qur'an nínú ni.
Ẹ ṣeun bàbá wa.
Náà.
Ẹ jẹ́ ká wá padà sí ayé tá à ń lò lọ́wọ́. Ẹ̀ ṣe mọ̀ pé tí aṣọ bá rí rí, á pọn mi, á ní wọ́n lọ ra ọṣẹ, á fi fọ̀. Tọkàn bá rí rí, ọ̀rọ̀ Ọlọ́run la fi fọ̀ tó le koko. Bàbá, kí lẹ fẹ́ fi fọ ọkàn àwọn ọmọbìnrin àkókò yìí? Nǹkan dé. Ẹ jẹ́ kí wàá sí yọ̀ tẹ̀síwájú díẹ̀ sí i. Ẹ jẹ́ wọ́n gbọ́ ọ̀rọ̀ káwọn pẹ́ tí mo jókòó tì kì í ṣe máàmù kékeré.
Alhamdulillah.
Ẹ bá wọn sọ, ẹ má ṣètò lọ.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ọba tí ọba àlekè ọlá tó ti fi lélẹ̀ lọ fún wa nínú ìgbésí ayé ẹ̀dá ní ayé, tí ọkùnrin àti obìnrin tí wọ́n bá jèrè ara wọn, tí wọ́n sì jèrè ọmọ láti tẹ̀lé ìlànà tọlọ́run àti tànà Muhammad ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé wọn, kí wọ́n tó dọlọ́kọ láya, wọ́n láti gbé ìgbésẹ̀ tí Ọlọ́run àtànábì fẹ́.
Ẹ mú díẹ̀ wá mẹ́.
Tó gẹ́gẹ́ bí tànábì fi lélẹ̀ sallallahu alaihi wasallam wípé tọkùnrin àti obìnrin bá fẹ́ fẹ́ra wọn, kí wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà, kí wọ́n lọ tọrọ obìnrin náà, wọ́n ti gbàyànjá, kí wọ́n sì san sàdáàkì.
Sallallahu alaihi wasallam.
Wọ́n bá obìnrin tó fẹ́ bímọ rẹ̀ tó sì fẹ́ jèrè ọmọ là ń bá bọ̀ o. Tí ọkùnrin náà bá lọ tọrọ rẹ̀ ní ṣùlọ́kà tó sì san sàdáàkì tó gbàyànjá lọ́tọ̀dọ̀ àwọn òbí ẹ̀, kó wálé, wọ́n so igi, wọ́n jókòó, wọ́n yọ̀ǹda ẹ̀. Tó bá wá kó wálé, ó ti dẹni tó máa fi ìbọ̀wọ̀ àti tẹríba bá ọkọ ẹ̀ lò. Àtàrà bẹ́ẹ̀ ìsunrun ọmọ, ọmọ tí wọ́n fẹ́ jèrè, tí wọ́n jèrè ẹ̀, ìsunrun ọmọ ó fẹ́ wáyé. Kí wọ́n sì tó sunrun ọmọ, Ànábì kọ́ alẹ́ àwọn ẹ̀kọ́ kan. Kí làwọn ẹ̀kọ́ náà? Ẹ ṣàlùwàlá. Yìí ó ti ń dín lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa nísìnyí. Wọ́n ṣàlùwàlá, ẹ̀kọ́ ṣàlùwàlá, ẹ bá ṣàlùwàlá tán tó ọkùnrin láti máa báyàwó ẹ̀ ṣeré. Kì í ṣe pé kó lè jú oko àbí kó máa gba lẹ́sẹ̀ láti bá sun oorun. Nǹkan kí nǹkan lọmọ tí wọ́n bí ó yà. Tí wọ́n bá wá sí aṣàlùwàlá tí wọ́n débi tí wọ́n bára wọn ṣeré, Ànábì kọ́ alẹ́ kọ́ wípé kí wọ́n ṣe àdúrà kan. Kí làdúrà náà ni pé Ọlọ́run mú wa jìnnà sí èṣù ní dédé àsìkò yìí. Allahumma jannibni shaytan wa jannibi shaytan amma razaqtani. Ọlọ́run mú mi jìnnà sí èṣù láago tá a jọ fẹ́ sun ọmọ pẹ̀lú aya mi yìí. Sì mú èṣù jìnnà sí wa. Oorun tó bá sùn bẹ́ẹ̀, ọmọ tó bá jáde ń bẹ́ẹ̀, Alhamdulillah, yóò jẹ́ ọmọ alálùbáríkà. Pọ́ kí ní ìní ti ń dín. Ó ń jẹ́ wípé kí èèyàn ọmọ wa, àwọn tí wọ́n ń wáyé ní ìsìn, Ọlọ́run kó sàlámọ̀ wa pẹ̀lú wọn ní àlè fi gbogbo ẹnu sọ wọ́n pé ọmọ bákan ni wọ́n. Àwọn ojúṣe tí ó yẹ kí àwọn ọkùnrin ó ṣe àti àwọn obìnrin àti ń pàdánù
Pàdánù.
Àti ń wátì. Tí wọ́n bá sọ̀rọ̀ ọmọ tán, tọ́lọ́ ní kó ohun ọmọ di nǹkan dandan ni fún ọkùnrin láti mójútó obìnrin náà, oyún títí ó fi rù ú, tí ó fi sọ ọ́. Tó bá wá sọ ọ́ tán, títọ́ ọmọ náà ó dọwọ́ àwọn méjèèjì, bí wọ́n ti máa tọ́, bí wọ́n ti máa tọ́, kì í ṣe nìkan, àwọn méjèèjì ni wọ́n máa mójútó, wọ́n máa mójútó títọ́ títí títí ọmọ náà fi bẹ̀rẹ̀ sí ní máa dúdú yàtọ̀ sí funfun.
Kì í ṣẹnìkan.
Ọmọ náà bá ń tọ́ bẹ́ẹ̀ títí tí ọmọ náà wá di pé ó ń dàgbà, tó bá tẹ̀ tí wá bímọ náà gbàrà pàápàá, Ànábì ti kọ́ alẹ́ kọ́ pé ẹ fárí ọmọ, ẹ fárun ọmọ. Tẹ́ ẹ bá fárun ọmọ tán, ẹ sọ, ẹ fún lórúkọ tó dáa, lórúkọ tó yáyì, lórúkọ tó ní ìtumọ̀ tó dáa. Kì í ṣe pé ká lórúkọ kan lórí Facebook àbíbì kan ẹ ti sọmọ yín. Ẹlòmíín sọ ọmọ lórúkọ orúkọ tí wọ́n kàn rí, wọ́n pè ní Asad. Asad, kìnìún sì ní jẹ́ bẹ́ẹ̀.
Asad.
Kì í ṣe Asad o, Asadu. Kìnìún ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí, wọ́n ìmọ̀ ìtumọ̀ orúkọ mi. Firon, Firon, èkúté méjì ní jẹ́ bẹ́ẹ̀. Òun sì gbọ́ pé ẹnìkan ní jẹ́ bẹ́ẹ̀ lórí ló fi pé Firon, Firon ló fẹ́ pọ́mọ èkúté ajẹlójó ńlé. Tọ́mọ bá wá dàgbà tán yóò máa wá wu ìwà ọ̀fọ́n káàkiri.
Ọ̀fọ́n.
Ẹ béèrè ìtumọ̀ orúkọ ni. Tọ́ bá sọ orúkọ ọmọ, abákó ń bẹ nítorí àsìkò níwọ̀n bá ṣókí, ọmọ tí wá ń dàgbà, ó ti títọ́, ó dọwọ́ àwọn méjì, ó títọ́, ó dọwọ́ àwọn méjì, kí wọ́n wá jẹ tọ́ ara wọn. Kì í ṣe kí bàbá máa wíru, kí ìyá máa wíru. Ọmọ máa ń ya pàpàlúgí. Ìyá ńlá ti tẹríba fún òfin Ọlọ́run lára ọkọ ẹ̀ tí ọmọ tí ó fi jèrè ọmọ náà. Bàbá ńlá ti ní ojúṣe nínáwó ni, Jíjẹ múmu ìyá àtọmọ ni, súnsùn wọn ni, ó gbọ́dọ̀ mọ bọ́ tí ń sùn, ó gbọ́dọ̀ mọ bọ́ tí ń jí. Kì í ṣe ká fìyàwó lẹ̀ ká lọ pọ́n kéde ọdún 3, ọdún 4. Wọ́n má béèrè pé kí ni ìyàwó ń jẹ, kí ni ìyàwó mu, báwo ló ṣe lẹ́nu ọ̀rọ̀ lẹ́nu lára obìnrin náà. Bí ní bá wá lọ bẹ́ẹ̀, ìgbésẹ̀ kan nínú tarbiyatul khuluqiyya wa diniyya, wọn láti kọ́ ọmọ lẹ́sìn. Àìkọ́ ọmọ lẹ́sìn, ẹ̀sìn tí kò wá bá ń ṣe, ó ń láti mọ jẹ́ kí ọmọ ẹ̀ máa mọ̀ ọ́n já lọ. Bí ṣọ́ọ̀ṣì ló ń lọ ni, ó máa mọ́mọ́ ẹ lọ pé já lọ. Bí mọ́sálásí ló ń lọ, jẹ́ mùsùlùmí, ó máa mọ́mọ́ rẹ lọ pé já lọ sí mọ́sálásí, báyìí là ń kírun gbà, báyìí là ń ṣẹ̀sìn gbà, báyìí là ń ṣe gbà, títí ọmọ náà fi máa wá dàgbà, yóò tún wá kọ́ mọ̀ ní Al-Qur'an. Al-Qur'an yẹn ni ó máa wá jẹ́ àtọ̀nà àti ìmọ̀nà. Inna hadha al-Qur'an, Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, Ọlọ́run ní inna hadha al-Qur'an yahdi lillati hiya aqwam wa yubashshiru al-mu'minina alladhina ya'maluna as-salihati anna lahum ajran kabira. Ọlọ́run ní Kùránì yìí, Kùránì ìmọ̀nà ni, yóò fi yín mọ̀nà lọ síbi ohun tó dáa, lọ síbi ohun tó tọ́, àti yóò máa kọ̀ fún yín pé eléyìí yóò tọ́, ẹ má rìnrìn ẹ̀, ìrìn eléyìí ní àbùkù ni. Obìnrin tí ó bá jèrè ọmọ yóò ń láti tẹríba, ó ń láti ní ìbọ̀wọ̀, ó ń láti ní ìtìjú, ó sì ń láti gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, yóò látúbọ̀tán rẹ̀. Ànábì fi sọ fún wa wípé ìzà sallatil mar'atu khamsaha wa samati shahraha wa ata'at balaha wa hafazat farjaha dakhalat jannata rabbiha haythu sha'at. Tóbìnrin bá ti kírun wákàtí 5, ẹ máa wọ ọ̀rọ̀ yìí o, Ànábì ò sọ̀rọ̀ zaka kan bẹ́ẹ̀ o fún obìnrin o. Tóbìnrin bá ti kírun wákàtí 5 tó pé, tó sì gba àwẹ̀ rọmọdọ́nà rẹ̀ tó pé, tó sì ṣọ́ abẹ́ rẹ̀, tó sì tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, èyí tó bá wọn nú àlùjánnà ni ó ṣùs, ni ó ṣùwàzé, ni ó ṣẹ̀ṣà pé mo fẹ́ wọ̀.
ni ó sẹ̀sà,
Ọlọ́run ní a fún wọn bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
A fún wọn bẹ́ẹ̀ ni. Kò síbẹ̀ fáwọn ọkùnrin o. Ọ̀rọ̀ zaka ó ti di dandan. Tóbìnrin bá lówó lọ́wọ́ tó wá yan zaka, ládàá tiẹ̀ tó wá ó tún pọ̀ sí ni.
Ó
Wọ́n nǹkan máa ta ka ní márùn ta ka ní tóbìnrin bá ti ṣe èyí tó bá wọn, òun yóò tún wá ṣù pé mo fẹ́ wọ àlùjánnà báyìí, àlùjánnà báyìí ló wù mí wọ̀.
Ọlọ́run fún wọn nígbà láyé.
Ọlọ́run fún wọn Nígbà láyé láti choose àlùjánnà. Obìnrin tó fẹ́ choose àlùjánnà, obìnrin tí ò tẹríba fọ́kọ, ṣé ó lè choose àlùjánnà? Obìnrin tí
Tọkọ wí gbólóhùn kan tó ń sọ bí ogún.
tó ń sọ 10, bẹ́ẹ̀ lẹ́fẹ́ ṣe èyí ìrun rẹ̀, ọkọ ṣe tó jí, yóò sọ pé wọ́n ẹ̀yìn lẹ́mọ́ tẹ́ forí gbẹ́lẹ̀ fún kò pé. Bí ṣọ́ọ̀ṣì ló fẹ́ lọ, bí àwọn ẹlẹ́sìn kejì wọ́n bá pè wọ́n pé ẹjá lọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pé ẹjá lọ, yóò ní wọ́n lọ́mọ tó ń sìn, Ọlọ́run tó mú sọnù, ó wà ní ẹ̀mí òun, ní ọkàn ló wà. Ọlọ́run wà ní ọkàn òsì sí lọ́hùn, ó sì ní ó fẹ́ jèrè ayé, ó sì fẹ́ jèrè ọ̀run.
Bẹ́ẹ̀ sì bí wọ́n ní ìsìn pé inú bàbá àti ìyá, ta lẹ fẹ́ kó jèrè ọmọ?
Ìyá.
Wọn náwọ́.
Ọkọ náwọ́.
Bí ìlú èbó bá yá, ta lẹ fẹ́ lọ? Àwọn ni. Ta lẹ fẹ́ kọ́ kú? Wọ́n lọ kọ àwọn ni.
Wọ́n kọ àwọn ni, bí ó ti wà lónìí.
Wọn ò sì ṣiṣẹ́ tí wọ́n fi jẹ èrè yẹn.
Èyí tó tẹ̀ ti wà tẹ́lẹ̀ nínú tí ó ṣe kí ni, ọkùnrin ní máa ń tètè síwájú lọ. Ìwọ̀nba ohun tọ́kọ fẹ́ jẹ, tọkùnrin náà fẹ́ jẹ, àpá náà bí òun múra, Ọlọ́run yóò lè tètè jẹ.
Bàbá ẹ bá ń tó bẹ̀ ń sọ.
Nínú ìgbésí ayé, ihun tó pọ̀ jù lórílẹ̀-èdè, ẹ̀rí pọ́kùnrin ní máa ń ṣíwájú obìnrin tètè lọ sí àlìkìyámà, làwọn obìnrin máa ń ṣopó, wọn máa wà lé. Ọlọ́run mọ ohun tí máa ń fi ní ṣe. Àwọn ni ó padà máa wá jèrè púpọ̀ lára ọmọ. Ìwọ̀nba díẹ̀ tí bàbá fẹ́ jẹ tó yẹ kí ẹ fi tẹríba àti bọ̀wọ̀ fún bàbá ní ìfọ̀kànbalẹ̀. Ikú tí ń pa ìmọ̀ye ọkùnrin lónìí, ó ń bẹnu kọ́ àwọn obìnrin. Nígbà tó obìnrin tó ìyàwó lè fún ọkọ ẹ̀ ní ìfàyàbalẹ̀, ní ìfọ̀kànbalẹ̀.
Ìmí ò tún mọ́ sọ pé mo ṣe tán àti fi ìwà fìtí ẹ̀ báyìí.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Wọ́n hàn lè mọ̀.
Ọkùnrin tó ti lọ látàárọ̀, tó ti lọ wá ohun tẹ́ jẹ tẹ́ mu, tó tún wá dé, yóò ti ké kùrùsù mẹ́ta kó tó wọlé. Ìwọ náà lílá fílẹ̀ kí n kí nìsín, bóyá mo lè rí ìfọ̀yàbalẹ̀ pẹ́lẹ́, ìwọ náà má jẹ́ tó bá wàhálà o. Ìrònú ní gbé bọ̀, ìrònú ní tó dé létà, ìrònú tó dé létà ìdé tó bá, ó tó bá wàhálà, ó bá fìtínà.
Níbo lọpọlọ ti tutù?
Ibo lọpọlọ fẹ́ tutù?
Ibo làìsàn fi wọlé?
Lọkùnrin fi ń gbògbòkúgbò.
Kábíyèsí.
Ìgbà mélòó lọ àìsàn fi ń wọlé? Yóò wá lórí burúkú ẹ̀, ó jókòó síbẹ̀. Ó bá lọ bí ọ lọ, tí ò sì rí bẹ́ẹ̀.
Irú wọn ni wọ́n pe ọmọ jókòó, wọ́n máa wá sábúrú bàbá wọn.
Kóbìnrin wá pọmọ jókòó kó máa pàtàn bú, kò dáa.
Fún ọmọ.
Fún ọmọ. Ní ṣe ohun tó dáa, kò tẹ́ bá lànà tọ́lọ́run àtàtà Muhammad Obìnrin náà padà jìyà kẹ́yìn ayé, nítorí pé ọmọ náà padà á hàn lé mọ̀.
Sallallahu alaihi wasallam. Àwọn ọmọ àbò
Torí tá lọ bá lọ, àbọ̀ bọ̀.
Ọ̀nà wo làwọn ọmọ gbà rán lé mi? Ṣé mo pé ti ń bẹ́ẹ̀ náà Al-Kùránì pé ẹ tọ́jú àwọn òbí yín, alákọ̀ọ́kọ́ ìyá, ẹ̀kejì ìyá, ẹ̀kẹta ìyá, ẹ̀kẹrin lọ́lọ́run tó wá dákọ̀ bàbá.
Bàbá ẹ bẹ́ẹ̀.
Ee, bọ́mọ bá bí ìyàwó bá hàn kọ́ lé mọ̀, sọmọ lè gbẹ̀san.
Ẹ ṣe bá Ọmọ ṣe bọ́lọ́run lọ́ba ọba elétò fún ara Ọlọ́run ní òye ntẹ̀bẹ̀, yóò ṣàlàyé, yóò yọ ogun ẹ̀ sọ́tọ̀ọ̀tọ̀.
Kábíyèsí.
Ọlọ́run bò ọba ìṣalábòsí. Inna rabbaka labil mirsad. Sàtí a máa ń lùgọ́ ní wòyàn ni pé máa ṣe mò ń bọ̀. Al-jazā'u al-ihsānu illa al-ihsān. Ẹ̀san ògbóògùn àṣepamọ́ ló wà, àṣegbé òsì.
Àṣegbé òsì.
Kò sáṣegbé. Gbogbo ohun tóbìnrin kan bá mú kó máa hàn ọmọ ọkọ ẹ̀ léèmọ̀ ní tó bá ń fọmọ dààmú ọkọ, ọmọ yóò padà jèrè ẹ̀ lára ọmọ náà tó bá dọjọ́ alẹ́.
Kábíyèsí Elédùmarè.
Yóò máa wò pé, ah, báwo ló ti ṣe tí wọ́n tún ṣe dáadáa pẹ̀lú mi ò ṣe dáadáa, ẹ̀san ní ké. Báwọn wọn náà ti ṣe sí bàbá wọn gbà náà lọ́wọ́. Tí bàbá wọn ò lè kò lágbára àti gbìjà rẹ̀. Ọlọ́run wá ṣe tán àti mọ́ wá gbìjà. Ọjọ́ alẹ́ lọ́lọ́run máa ń fẹsẹ̀ wal aqibatu lil muttaqin. Ọjọ́ alẹ́ lọ́lọ́run máa ń dúró de ẹlòmíì.
Àwọn èèyàn sọ pé Ọlọ́run lúgọ.
Ọlọ́run lúgọ.
Kábíyèsí Elédùmarè.
Yóò máa wọ tẹ́ bá ń ṣe, tẹ́ bá ń ṣe, tẹ́ bá ń ṣe, yóò wá san tó wá lẹ́san tó bá gbá ṣe.
Ah, kábíyèsí Elédùmarè. Ẹ ṣeun bàbá wa. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ó tó fún ọlọ́gbọ́n. Tó o bá péré ní ọmọ mùsùlùmí òdodo, tó o ti lé mùsùlùmí jáde, tó o ní wọ́n gbà fún Ọlọ́run, ó gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, èyí ti wá jẹ́ èyí ti rí. Àdánwò tí ẹ̀yin obìnrin wọ̀nyí fi ń kan ọkùnrin ti pọ̀ jù lórí kíni? Ọkọ tí ọ̀rá lè tí ọkọ lé, ẹ̀tún fìtínà rẹ̀. Bàbá tí ẹ̀ sọ pé àwọn tó kógun jọ, àwọn tó kógun jọ gan só yẹ kẹ́ ẹ̀ hàn wọ́n lè mọ̀ ni. Á bèlè tàṣẹ tí ò tiẹ̀ tó wá ní kankan, òjò orí jẹ, òjò orí mu, ìwọ náà wá dàbí àkísẹ́ ẹlẹ́gbin. Gbogbo àwọn dẹ́rí tí wọ́n gẹ́gẹ̀lẹ̀ yáyáyá wọn tí wọ́n ń fẹ́ àyà òhò nínú jíìpù, wọ́n fọ́kọ wọn nígbà láàyè ni o. Wàláì wọ́n fún wọn nígbà láàyè ni. Tóbìnrin ò bá fọ́kọ nígbà láàyè, kò sí irú iṣẹ́ tó lè ní lọ́wọ́, yóò tàlíkà bí èkúté ilé. Àmọ́ obìnrin bá fún ọkọ ẹ̀ ní support, tó gbárùkù ti ọkọ ẹ̀, kọ́mọ̀ tí ilé olówó jáde yóò tètè lọ.
Àwọn ó tètè lọ.
Ogun ọkọ mi ò fẹ́ yàwó méjì mẹ́ta yìí, tá à ń torí ẹ̀ hàn wọ́n lé mọ̀. Gbogbo iṣẹ́ tó ṣe láàárọ̀ ọjọ́, gbogbo òrora tó jẹ́ ńgbà tó ń bímọ, gbogbo òrora tó jẹ nínú oyún, èrè tó yẹ kó jẹ nígbẹ̀yìn ayé rẹ, ìfi àdánwò kan ọkọ rẹ, ṣe bó ti gbọ́ lẹ́nu bàbá wa ìmáàmù. Wo bí tí ọ̀rọ̀ padà já sí, Ọlọ́run lúgọ. Àbẹ́yìn kẹ́ wí bẹ́ẹ̀.
Àá, Ọlọ́run lúgọ.
Ọlọ́run lúgọ. Ṣébi tá a bẹ́ sì dérè, ìjáàbù rèé lórí.
Lórí.
Bàbá wa, ìmí tó bò tán, tó ti gbé jẹ́lìbá, tó ti gbé wọ̀. Síbẹ̀ náà tó pariwo pé ọkọ wọn gbọ́dọ̀ fẹ́ méjì, sì ń ràn lé mọ̀.
Ń sì hàn kẹ́ lẹ́nu.
Ṣébi tá a bẹ́ sì dérè, ìgbàkúgbà ní ikú lè pa wá lójú dà o. Ibi a bá sì parí iṣẹ́ sí, wọ́n níbẹ̀ ni wọ́n ti béèrè.
San lẹ́san.
Ibi tá a bá ṣẹ́ dé. Ọ̀rọ̀ rèé fún mùtúmùwà. Mo mọ̀ pé èyí fẹ́ ṣí àrùn fídíò báyìí. Ètí ẹ bá sáyà lẹ̀, tí ẹ sì dì í lẹ̀, tí ẹ ń ṣe rándanrandan, ojú ẹsẹ̀ lẹ́mọ̀ gbé kí. Ọ̀rọ̀ rèé. Tá a la mọ̀ tí wọ́n ṣí à fídíò yìí fún? Tí irú tá à ń wí yìí lọ́wọ́lọ́wọ́ tí ń ṣẹlẹ̀ nínú ilé rẹ̀. Tá a lọ mọ̀ tí wọ́n ṣí à fídíò yìí fún? Tó ti gbé ọkọ ẹ̀ dé síbì kan, tó sì mọ báwọn ṣe lè túlẹ̀. Tó jẹ́ pé tó bá rí fídíò yìí, tó mọ̀ pé Ọlọ́run lúgọ, yóò padà lọ tú ọkọ yẹn lẹ̀mí tó dé mọ́.
Kíá, kíá, kíá.
Ṣó ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́?
Ẹ̀sán òkè.
Ṣó ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Ẹ bá wa ṣíà fídíò yìí. Níbo la bẹ́sìn dé lẹ́tọ̀? Àtẹ́wọ́lára Central Mosque la wà ní Àlébè, nílùú Porto Novo, lórílẹ̀‐èdè olómìnira Benin Republic, pẹ̀lú bàbá wa Chief Imam Alhaji Abdultaofik àbí Yusuf. Àwọn ni ẹ̀ ń gbóhùn lẹ́nu wọn láti àárọ̀. Bàbá, ẹ bá wa ṣàdúrà sínú atẹ́gùn. Wọ́n ní afẹ́fẹ́ ìfẹ́ kọ́mọ kan ní òkú la. Gbogbo ọkùnrin tí ń bẹ nínú ìdí àìmọ̀dí tíyàwó ẹ̀ gbélé, bàbá, ẹ ṣàdúrà fún wọn gan. Mo sì yín lẹ̀, ẹ ṣàdúrà gan kẹ́ fi nǹkan lé.
Alhamdulillahi rabbil alamin. Ọlọ́run kó wọlá agbára rẹ̀ àti ògo rẹ̀ tó fi dá sánmà àti ilẹ̀, tó fi dá oòrùn àti òṣùpá, tí sì fi ń yọ, tí fi ń wọ̀, agbára Ọlọ́run ni.
Allahu Akbar. Allahu Akbar.
Ọlọ́run wà lọ́wọ́ agbára náà ní dédé àkókò yìí lábẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun, gbogbo ohun tí ẹ wí yìí, Ọlọ́run má ṣe jẹ́ ká ṣe ogun.
Àmín.
Gbogbo ọkùnrin tí ń bẹ nínú ìdè Káàkiri Àgbáńlá ayé pátápátá, Ọlọ́run bá wa tú wọn lẹ̀.
káàkiri àgbáláyé. Àmín.
Ọlọ́run bá wa tú wọn lẹ̀.
Àmín.
Ọlọ́run bá wa tú wọn lẹ̀.
Àmín.
Kí wọ́n rójú tu ara wọn.
Àmín.
Torí pé ọkùnrin míì náà ti di gbèwù dání. Ọkùnrin míì ti di gbèwù dání tó yẹ pé òun ní bí ti ń fọ pátá, ní ń fọ káà, òun ní ń ṣe Ní ó pọn mí lé.
Ní ó pọn mí lé. Tọ́.
Ẹ̀ẹ́dìá gbogbo ẹ ti dọ́gba o, dìde kó wá lọ jẹun o. Àà, orí ò yẹ kó di Tó wá ti dà bẹ́ẹ̀, ó ti di nǹkan míì.
ìdí.
Ọlọ́run dákùnjọ, gbogbo ẹni tó wà lórí tí ń sùn àkìtàn, Ọlọ́run dákùnjọ, má ṣe bá ṣàánú.
Àmín.
Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Ìwọ náà tó sì ń gbọ́ ọ̀rọ̀ wa yìí, tó lágbára àti gbìyànjú kan láti fi tú ọkọ ẹ lọ túlẹ̀.
Allah Akbar.
Lọ túlẹ̀, kó lè jèrè ọmọ, kó lè jèrè ara ẹ, kó lè látúbọ̀tán rẹ, kó lè rálìjánnà wọ̀. Torí pé kápẹ́ láyé rẹpẹtẹ kọ́ nìkan, kí la gbáyé náà ṣe, òun ní pàtàkì. Kí la fẹ́ lọ fún Ọlọ́run lábọ̀? Torí pé Ọlọ́run ó bi wá léèrè o, ń tá gbáyé ṣe, báwo la ti ṣayé gbà, báwo la ti ṣẹ̀sìn gbà, báwo la ti ṣe àárín àwa àtọwọ́kọ́ wa gbà, ṣáàrin náà dánmọ́rán, ṣé a mọ́ gbọ̀ngàdàn, ṣáà lè fi ní náà mú jẹ níwájú Ọlọ́run. Ọlọ́run wọ́n lá wípé mi ìṣàbòsí ọkọ mi, mo fẹ́ kó ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run sì sọ bóyá ó ti rí bẹ́ẹ̀. Mélòó obìnrin tó lè sọ? Mélòó obìnrin tó lè sọ? Ṣóbìnrin gbogbo obìnrin náà lè sọ pé wọ́n lá wípé mi ìṣàbòsí ọkọ mi, àwọn ọmọ mi tí ń wáwé Amẹ́, tí ń wáwé London, tí ń wáwé Germany, á jẹ́ kó dọ́gba báyìí.
Germany.
Téèyàn bá tóbìnrin bá dúró ayé tó sọ fọ́lọ́run lóru, lágbára tọ́lọ́, àṣẹ Ọlọ́run sì kù.
Allah.
Ẹ jẹ́ kí gbogbo anáyà bẹ́ẹ̀, ká ṣiṣẹ́ bẹ́ẹ̀, ká hùwà bẹ́ẹ̀. Ọlọ́run kó dákun, gbogbo àwọn obìnrin àgbáyé, Ọlọ́run bá ṣàánú wọn.
Àmín.
Wọ́n dà wọ́n láàmú.
Àmín.
Gbogbo wọn, Ọlọ́run jẹ́ jèrè ọmọ, Ọlọ́run jẹ́ jèrè ọmọ, Ọlọ́run jẹ́ jèrè ọmọ. Gbogbo àwọn ọkùnrin tí ń bẹ́nu dè, Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Bá tú wọn lẹ̀ tán, máa dá wọn padà sínú ẹ̀ mọ́.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ̀tọ́ ọmọnìkejì tó wà lọ́wọ́ ẹ, tètè dá padà torí ẹ̀san á ké o.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀sán òkè gúnugún ẹyẹ òkun, àlùkò ẹyẹ ọ̀sà, bá a bá jòǹgbé ká má jòǹgbé. Adíáfúnrúdìn Akíṣọlá mátàgbàmọ́lẹ̀ one tó ń ké tantantan látinú agorodẹ pèdè kìlọ̀ ìwà nínú rẹ́kọ̀dù aṣíníníyèpè ní sákìyèsí fẹ́ lẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ ẹ̀.
Àwọn olóṣèlú wa, àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí gbogbo ńkọ́, ṣẹ́yìn náà ń fún wọn lẹ́tọ̀ọ́ bó ṣe tó àti bó ṣe yẹ?
Audio CD àti VCD fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ tí wá jáde sórí igbá o, Lágodo Solid Foundation Theatre and Media Concept. Ó sì ti wá wà káàkiri gbogbo ilé ìtajà tó ń ta quality audio CD tó fi mọ́ VCD nílẹ̀ yìí àti lókè òkun. Bákan náà, audio CD tó fi mọ́ VCD kájọ gbé e sókè àtọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì ń ta wìtìwìtì lórí igbá láti wá jẹ́ alágbàtà fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ kájọ gbé e sókè tó fi mọ́ ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ pè nọ́mbà yìí: 08089467651 tàbí 07069142741. Ẹ jẹ́ afẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀ káyé ó lè rọrùn fún gbogbo wa.
Tó mọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹlẹ́yìn tí ó tún kún ní pé kí ìfẹ́ òdodo kó wà láàárín àwọn méjèèjì. Tí ìfẹ́ òdodo bá ti wà láàárín wọn, tí wọ́n bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn ní ìtọrọ ẹni ní iṣu ní lọ́kà, tí wọ́n fi fẹ́ra wọn sílé, kí wọ́n lò fẹ́ òdodo àti ìmánì ọ̀tàkùwà àti ìbẹ̀rù Ọlọ́run àti ìgbáralé Ọlọ́run àti ìgbà fún Ọlọ́run pé Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan.
lọ́kà,
Tí wọ́n bá ti wà bẹ́ẹ̀, wọ́n máa wá bára wọn lò pẹ̀lú ìwà tó dáa. Ìwà ló dín láàárín àwọn èèyàn wọn lọ́pọ̀lọpọ̀. Obìnrin mi ò níwà tá a fi ń bá ọkọ gbé, obìnrin mi ò ní ahọ́n tá a fi ń bá ọkọ gbé, obìnrin mi ò ní ìtẹríba tí ó sì jẹ́ gbogbo tó mọ́ kà yìí ó yẹ kó wà láàárín lọ́kọláya. Obìnrin láti tẹríba fún ọkọ ẹ̀ ni ó fi rí tọwọ́ ọkọ gbà, ni ó fi rí ìgbésí ayé rere lò. Tí wọ́n bá ti wá wà nílé, tí ìgbàgbọ́ òdodo bá ti wà láàárín àwọn méjèèjì, tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbára lọ́lọ́run, tí wọ́n sì fi ìbẹ̀rù Ọlọ́run fi bára wọn lò, ẹ̀rí pé ọ̀rọ̀ wọn kalẹ̀. Kì í ṣe kó dìgbà tí Ọlọ́run pàápàá tí wọ́n bá ti wà bẹ́ẹ̀, àrísìkí wọ́n máa ṣe kí ni, yóò máa lékún. Wa man yattaqillaha yaj'al lahu makhrajan. Ọlọ́run ẹni tó bá ti páyọ̀ Ọlọ́run, gbogbo ọ̀nà àbáyọ nínú ìgbésí ayé àwọn náà lá máa là á fún, á máa là á fún, gbogbo yóò máa ṣe ṣe, yóò máa ṣe ṣe. Ìbẹ̀rù Ọlọ́run ló sì mọ́ nísìn láàárín ọkọ àti aya. Ọkùnrin, obìnrin ò gbọ́dọ̀ fọ́kọ ẹ̀ sí, ọkọ ò gbọ́dọ̀ fẹ́ ìyàwó sílé tán kí ìyàwó ṣẹ̀ṣẹ̀ tó máa wá wádìí pé irú ọkọ wo ló fẹ́, ẹ bá ń yẹ̀ wò, ẹ bá ń wádìí ẹ̀ wò, kò mọ̀ wá rìnrìn kùnrin. Kíní ìní máa ń ṣekú pa ọkọ.
Ọmọ ṣe kó pọkọ, ṣe pa ìmọ̀ iye ọkọ mi sálẹ̀ kìyàmà.
Ìyàwó lé.
Ìyàwó lé.
Tó ti lọ́kọ, tó ti bímọ.
Tó ti bímọ nulẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣèwádìí ọkọ ẹ̀.
Irú ọkọ olóhùn fẹ́ Kò bá lànà tọ́lọ́wọ́ àti tànà Muhammad
lọ́dọ̀ alágbígbá, lọ́dọ̀ àfáà. Sallallahu alaihi wasallam.
Gbogbo kò sí ẹni tí ò ní ìṣòro, kò sí ẹni tí ò ní níbi tí ó máa bẹ̀ lọ́hùn sí. Tọ́lọ́run bá ti wá gbé tí ó máa bẹ̀ lọ́hùn sí, ó máa jí lóru tó jẹ́ mùsùlùmí, bá jẹ́ ti ọlọ́nà ìlànà Islam, jí lóru yan náfìlà, kéèpọ̀ Ọlọ́run, yan náfìlà lóru, sọ̀rọ̀ ẹ̀fọ́ Ọlọ́run pé nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́, Ọlọ́run ìfẹ́ nǹkan báyìí ó ṣàdúrà fọ́kọ ẹ. Tóbìnrin bá jí láàárọ̀ tó bá ń ṣàdúrà fọ́kọ ẹ, ẹ lílọ lílọ yìí, ẹ lọ rí, ẹ bọ̀ rí, ẹ sì rí ṣe o, inú ọkọ máa dùn, àdúrà ló sì máa gbà. Mo bá ń fi pé sin ọkọ ẹ, báwo lọkọ ẹ fẹ́ nífẹ̀ẹ́? Àwọn méjèèjì láti ní ẹ̀mí dáadáa pẹ̀lú ara wọn, kó fẹ̀mí dáadáa bára wọn lò, kí wọ́n má nira wọn mú, wọ́n bá ṣẹra wọn kí wọ́n sọ fúnra wọn pé ó ṣẹ̀mí, ó ṣẹ̀mí o. Wọ́n kóbìnrin máa wà wá kú wa káàkiri, ìmọ̀ tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní tójú bọlé, ẹni bá ń fura sí àkìfẹ́, ẹni bá ń fẹ́ àkì fura sí, Yorùbá wí. Tó bá ti di kóbìnrin bá dé tá à ń fura sí, á àfiká tètè wá àti yọ̀rọ̀ obìnrin náà lórí òfin lálàáfíà. Ọlọ́run kó ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ bí tí ayé títà bá ti ń lọ yìí, bọ́ọ̀lù náà bó ti ń lọ gbà náà ni.
Kí ló lè mú kí obìnrin tá a ti ṣèyàwó ẹ̀, táwọn òbí tiẹ̀ ò ṣègbìyànjú nígbà tí ń fẹ́ Àbí ọmọ ọlọ́kùnrin ni àwọn òbí ò ṣègbìyànjú nígbà tí ń fẹ́ ọmọ, kí wọ́n ti ṣe gbogbo ìwádìí?
Fẹ́ ọkọ náà ni.
Obìnrin ṣe wà wá délé ọkọ tán tí ó sì máa lọ sọ pé bá ń yọ ọkọ mi wò, ká máa pé léyìí èso níyàwó kan, kì í ṣe níyàwó méjì, Eléyìí yóò lówó.
Ó sì tẹ́ ọ̀pọ̀lọpọ̀ Fẹ́yàwó púpọ̀. Obìnrin míì wà nígbà tó jẹ lọ́dọ̀ rẹ̀.
Ẹ ṣeun.
Àti ọ̀kánjúwà àti ìmáwo tẹni ẹlẹ́ni, ìwà ago aláàgó ṣiṣẹ́ ní mọ́bìnrin míì rìn nìkùnrin ní mọ́rìsí obìnrin míì gbé àwọn ìgbésẹ̀ tí ó yẹ kó gbé sí. Ìmáwo ta alágbó alágbó pé ah, ṣe bí èmi àti lágbájá àjọsọ igi ni, àwọn tí ń gun mọ́tò, wọ́n ti kọ́lé alárinrin. Ìyẹn tó bìnrin mi bá ti ń wò, òun ló máa ọ̀rẹ́ wọn wá kọ́ pé ah, ó méjì kẹta ni o, ah, ìṣúrù lérè kan lọ́rọ̀ yìí, Ọlọ́run ṣògo ni, Ọlọ́run ṣògo ló ta sí, ayé òtún sí sùúrù lérè mọ́. Ọmọbìnrin mi pàdánù ayé, wọ́n pàdánù àlùkìyámà. Ọmọbìnrin mi máa bẹ̀rẹ̀ sí ní wọlé kílé rìnrìnkùnrin.
Àti rẹ̀ tó lọ ìgò tó dà sínú ewédú fọ́kọ ẹ̀.
Ó fẹ́ràn kọ sálẹ̀ kìyàmà ni.
Ọ̀ràn.
Yóò sì jìyà. Torí pé man qatala nafsan, ẹni bá ti pa ẹ̀mí, tó bá ti pa ẹ̀mí kan, kó lọ mọ̀ wípé iná jahannama lọ́lọ́run ló fi kò tẹ́ sí kankan.
Sọ́wà lákọọ́lẹ̀.
Ó ń bẹ náà lọ́kùnrin bẹ́ẹ̀.
Pé
Pé ẹ̀mí tó bá ti ṣe okùnfà lílọ àlùkìyámà fún ẹ̀mí kan, iná jahannama ni àfàìkó láyé ẹ̀mí ní wọ́n náà.
Ẹ́.
Ṣùgbọ́n gbogbo ń bẹ náà Al-Qur'ani gidigidi bẹ́ẹ̀.
Àlùkùránì ò fọwọ́ sí kéèyàn pààyàn.
Ah, kò fọwọ́ sí, kò fọwọ́ sí rárá. Al-Qur'ani gbé wá gédégbé ni pé wọ́n tó bá ti pa ẹ̀mí kan tó ó yálà ó ṣe kú pa wá pẹ̀lú pé ó fún lọ fún ní àbó ó sá pa, àbó fi kan pè bọ́ pa, Àbó fọ̀rọ̀ ẹnu pa, àbó fi ìrònú pa tiẹ̀ jẹ́.
Ọ̀fọ̀rọ̀ ẹnu pa. Ó fìtínẹ̀.
Èyí ó Fìtínẹ̀ tó fi lọ létí yẹ láyé, létí yẹ lálẹ́ kìyàmọ̀ nínú ajá náà mọ̀ ní tiẹ̀.
Kò rújú.
Kò rújú, ó hàn gédégbé.
Àǹkan ti ṣe tí a ń jẹ tí a ń fẹ́ látọ́ ẹgbẹ́ wọ́n ti pa ẹ̀, wọ́n sì ń fẹ́ láti nǹkan kan ṣe.
Kò sẹ́ni. Inna rabbaka labil mirsad. Ọlọ́run ọba rẹ, ọba tí máa ń lúgọ ní sọ̀búrù sí lọ́lọ́run, ọba onísùúrù. Àwọn àfá wọn pé owó rẹ tó rí ọba ń ṣoore fún tó ń rú orí bẹ́ẹ̀ tí ó ní bẹ́ẹ̀ istidraj, orí ẹ̀dẹ́, orí ẹ̀dẹ́ lọ́lọ́run ṣe fún wọn, kéèyàn má wò tí wọn.
Kẹ́yìn mọ́ wo ti.
Ẹ máa wo ẹ máa wo fẹ́, ẹ máa wo ending.
Ìparí.
Ibo ni ó parí sí?
Àtúbọ̀tán.
Àtúbọ̀tán. Ẹ̀yin náà ẹ bá kábàámọ̀. Ah, ẹ bá yẹ ká pé Allahu Akbar. Àṣọ Ọlọ́run ọ̀hún wẹ̀ ń ràn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Torí Ọlọ́run ọba ọkọ̀ láti lọ́ alábòsí lára. Yóò máa ṣe ogun tí ń ṣe, tí ń ṣe, tí ń ṣe. Ṣùgbọ́n tọ́lọ́run bá gbámú, lan yuflitu. Lan yuflitu. Ọlọ́run ní èyí ní fílẹ̀. Ọlọ́run ní mo lè lọ́ alábòsí lára kó máa ṣe, kó máa ṣe. Ṣùgbọ́n tí bá ti gbámú báyìí, ẹni fílẹ̀ mọ́, wọ́n máa ka ogun náà, kó máa ṣàdúrà, máa ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ní dá lóhùn.
Allahu Akbar kabira.
Ọlọ́run fẹ́ràn alábòsí.
Ọlọ́run yìí mọ̀ tó bẹ̀rù o.
Ọlọ́run fẹ́ràn alábòsí.
Ọlọ́run tó bẹ̀rù.
Ìsìn tẹ́dà ń ṣe láyé tọ́lọ́run ò rí. Ọmọ bẹ̀rẹ̀ lẹ́sìn.
Obìnrin tó fún ọkọ ẹ̀ ní ìfàyàbalẹ̀ nílé ọkọ, ẹni pé yóò jèrè ọmọ, yóò jèrè ara ẹ̀, yóò sọ̀rọ̀ àjọ náà wọ̀. Obìnrin tó dààmú ọkọ, tó wàhálẹ̀, tó fi dínẹ̀, tó fi wọn sálì kìyàmọ̀, ó mọ̀ létí ẹ̀san. Ẹ̀san ó ké lórí ẹ̀, yóò jìyẹ láyé, tó jìyẹ nínú sàárè, yóò jìyẹ nínú gbọ́dọ̀ kàlẹ̀ kìyàmọ̀.
Ẹ ṣeun bàbá wa. Kì í dùn pọ̀ kó pẹ́. Ṣókí báyìí náà ni wọ́n pe ọbẹ̀ oge. Èmi mọ̀ pé gbogbo ẹni tí Ọlọ́run bá fẹ́ lò yóò kúkú gbọ́, yóò sì mú lò.
Inshallah.
Ẹ bá wa ṣí àfídíò yìí lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ ó lọ gbogbo òdílé tí ń dàrú lọ́wọ́lọ́wọ́ tẹ́yìn náà mọ̀. Ẹ ṣí àfídíò yìí fún wọn. Ó ṣeé ṣe kí wọ́n rí ojútùú sí ọ̀rọ̀ ayé wọn láti pàṣẹ fídíò yìí. Ọba tó ní wá kò ní fi wá fáyé mú. Gbogbo òdílé tí ń dàrú lọ́wọ́lọ́wọ́, bàbá ti ṣàdúrà fún wọn, wọ́n ti ṣàdúrà fún ẹ bá ṣàdúrà rírí ṣe òṣì náà gan gbà mí.
Nígbà míì máa ń sọ̀rọ̀ di tí ó máa rìnrìn kúnrin.
Ẹ bá ṣàdúrà rírí ṣe.
Ọlọ́run bá lọ́ba tí ó lásìkí lọ́dọ̀ gbogbo ìdílé kọ̀ọ̀kan ní àgbáyé lórílẹ̀-èdè tiwa náà ní yìí, Ọlọ́run kó ràn ẹnì kọ̀ọ̀kan ṣe.
Àmín.
Gbogbo oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù, oníṣẹ́ ìjọba, Ọlọ́run jẹ́ máa rí ṣe.
Oníṣòwò.
Oníṣòwò, Ọlọ́run jẹ́ máa tata jẹ́rì.
Àmín.
Ọlọ́run Ọlọ́run jáde ilé má lè wọlé mọ́, Ọlọ́run máa fi ṣàdánwò fẹ́ nìkan.
Àmín.
Jáde ilé má lè wọlé mọ́, Ọlọ́run máa fi ṣàdánwò fẹ́ ẹni tá àdágbére fún òní má ti padà ọ̀sán ilé wa.
Àmín. Àmín.
Ọlọ́run Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ sáṣọ síta, ẹ̀yin náà lẹ́ padà ká aṣọ yín.
Àmín.
Ọlọ́run Ọlọ́run, ẹ jèrè ọmọ, ẹ jèrè ara yín, ẹ sì rálàáfíà ara lò. Ọlọ́run Ọlọ́run, ẹgbẹ́ tí ń bẹ́nu dẹkùn, Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Ọlọ́run tú wọn lẹ̀, Ọlọ́run tú wọn lẹ̀. Ọlọ́run wà nífẹ̀ẹ́ nìkankan sínú dẹkùn.
Àmín.
Ọlọ́run Ọlọ́run, Ọlọ́run ní gbòde ọ̀sán lọ́wọ́ wa.
Àmín.
Ọlọ́run ní tì wá mọ́lé.
Àmín.
Ọlọ́run, àrùn ojú, àrùn ẹsẹ̀, rọpárọsẹ̀ tí ń bẹ lójú, Ọlọ́run oníjó kàn yìí.
Rọpárọsẹ̀. Àmín.
Gbogbo ẹni tí irú ẹ ti kàn lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run kó wọlá dédé àsìkò yìí, kó wọlá dédé àsìkò yìí pé mágárùbí ń bọ̀, Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Ọlọ́run bá tú wọn lẹ̀, Ọlọ́run bá tú wọn lẹ̀, Ọlọ́run bá tú wọn lẹ̀.
Àmín.
Tú ẹnìkan kan lẹ̀ nínú dẹkùn.
Àmín.
Ọlọ́run bá fi wá sínú dẹkùn ayé.
Àmín.
La hawla wala quwwata Allah bismillahir Rahmanir rahim.
Illa billahi.
Ya garat Allah halli aqada ma rabatu.
Àmín.
Wa shattiti shamla akwami qad ihtalatu.
Àmín.
Wallahu akbar sayfullahi yatahum.
Àmín.
Wa kullu ma fa'alu fi rabbihim ahbatu. La hawla illa billahi al-aliyyil azim.
wala quwwata Ẹ bá dápọ̀ yín lẹ́ẹ̀kan sí.
Tó èmi ní Chief Imam Muhammad Taofik Yusuf Ìṣọ̀lá ní mọ́sálásí Àtẹwọ́lára ní ìlú Àjàṣẹ́ Ọ̀kúnlẹ́wò ní Benin. La hawla wala quwwata
Illa billahi aliyyil azim.
Bismillahir Rahmanir rahim.
Àmín.
Bismillahir Rahmanir rahim.
Àmín.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
آمين. آمين. آمين.
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
اللهم.
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
آمين. آمين. آمين.
ولا حول ولا قوة
Illa billahi aliyyil azim. Tọ́ adúpẹ́ fún Ọlọ́run àṣọbalájé. Ọ̀rọ̀ náà rèé, yòókù tún di orí ètò níbo la bẹ́sìn dé nígbà míì ọjọ́ rẹ̀.
Ẹ ti mọ àwa dáadáa ń gbòòrò ń tiwa, ṣùgbọ́n àwa wá tún sọ ọ́ sí ẹ mọ̀ pé tí n bá mú jáde, tí n bá mú wá, ó débẹ̀ ni bàbá ẹ̀ débẹ̀ ni. So mo fẹ́ kẹ́ ẹ lọ sórí YouTube, mo sì kẹ́ ẹ lọ endorse ẹ, kẹ́ ẹ fọwọ́ kàn, ẹ tẹ́ red button yẹn, ẹ like ẹ, ẹ follow, ẹ subscribe ẹ yẹ sórí Kingsmore TV Media. Kò sí gbogbo tẹ́ bá ṣe, any occasion of yours that you want them to come to film, bó ṣe fíìmù lè fẹ́ yà ni, bó ṣe occasion, bó ṣe party, anything, they are there for you. Wọ́n dẹ̀ ń lo àwọn perfect camera láti gbéṣẹ́ wọn jáde. Àti ẹ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow wọn, my sister, my brother, ẹ̀ súnmọ́ náà o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ artist wa, ẹ̀yin musician pátápátá, ẹ kàn máa lọ sọ́dọ̀ kí ni Kingston Media TV, they are the best. Orúkọ tèmi ní Sayo. Kingston Media TV. Yẹ́gà Kingston Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.